When I experienced this thing, I'm at inside my room with my family. The next thing, I just see the smoke. I just say I should come outside to check what is really happening. Before I know what is happening, I see that fire came inside the house. Even when you came in our house now, you see it broke the window, broke all everything, both fans, everything, it broke everything. The next thing, I saw that the fire burned me. But I just thank God it not burn my family. My wife is safe, my pikin is safe. That's how the thing happened. What I can say is that because before this thing happened, this truck, this tanker was there since yesterday, because this is the area that I'm living. The tank was there since yesterday. They are under argument that the gas is not full, it's full. They should return the gas, it's not full. They should go and measure it back. That's what I see. So along the line today, I see the driver that even drive the truck, he run away before they brought another driver to come and take over the truck. Where the driver want to move the truck, that's where the truck catch fire. That's how the thing really happened.
Sorry, sorry. Sorry, sorry.
Sorry. It's all right. It's not much. It's not much. Thank God. It's all right.
For leave am na. Go do am wetin? How many of them?
Na oge bugala o. Obola ebu o.
Oh, Jesus! Oh, God, oh. Oh, oh, oh. All this too much in this market, eh? It's too much for me. Please let them come and help me. My chicken, everything, all my markets, my banana, my plantain, everything are burnt. See my children, nothing to use and help me. I beg, oh, I have never sell anything. I just come back from market around to 2. This thing happen around 3. Around to 2, this thing happen around 3. I have not said anything. Anything. See my boiled corn, see my roasted, see my pear, see my plantain, see my banana, grape, grape, oh, tangelo, ah, orange. Yeah, look at all my market. Everything is spoiled.
Nǹkan tèmi àdùn tí mo lè sọ sí ọ̀rọ̀ tó wà lẹ̀ ni pé kò yẹ kó máa ṣerú nǹkan báyìí sára rẹ̀. Tó bá lọ jẹ́ bí òru ló ṣẹlẹ̀, ó máa pọ̀ jù báyìí lọ, torí most of things ó ti bàjẹ́ gan-an, nǹkan tó ti bàjẹ́ ti pọ̀ jù. Ẹ̀yin náà ṣáà rí gbogbo mọ́tò tó jóná, gbogbo everything. Ilé kan wà mẹ́yẹn, ibi tí ìdí táǹkì yẹn fò lọ, òun lẹ́ ń wò lọ yẹn, ó lọ wọlé sínú ilé ńbẹ̀. Tó bá lọ jẹ́ bí òru gbà tó ń sùn lọ́wọ́ ni, nǹkan burúkú ló máa ṣẹlẹ̀. Ìbílẹ̀ mẹ́ta ló ti bàjẹ́ ńbẹ̀ yẹn àti bírú báyìí. Ẹ̀ náà mọ́tò yìí ó sì kí mi nísìnyí tó wá bá ó kí mi, ó ní òun ta sìmẹ́ǹtì ní ó lóun ta sìmẹ́ǹtì lógolúwa, ní ṣé mi gbọ́ ni? Mo ní mi gbọ́, ashop náà kù báyìí, kò tí ì pé 1 hour síbi tá a wà yìí. Ah ah. So irú nǹkan tí báyìí kò yẹ kó máa irú gbó inú gbó náà máa ṣe gáàsì sí gáàsì ti la petrol gan risk, ká má tún wá ní gáàsì petrol ó risk kó máa kọ́ sáàrin ìlú, ká má tún wá máa ní wọ́n ń kọ́ gáàsì sáàrin ìlú. Tó bá lọ jòrú ló ṣẹlẹ̀, kì í ṣe nǹkan tá à ń sọ ẹ̀ la máa máa sọ o. Àtọ́wà lóòótọ́ ni náà, tó bá jòrú nǹkan tá à ń sọ ẹ̀kọ́ la máa máa sọ.
Pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí báyìí, ṣó ti yẹ?
So ẹ má yẹ ká parọ́ fún yín, ẹ bá wa bá àwọn ìjọba wa sọ̀rọ̀, kó bá wa solution. Ọ̀rọ̀ lórí gas, petrol kò yẹ kó máa wà nínú àdúgbò, kò yẹ kó máa wà ní society. Bí inú igbó, far distance ló yẹ kó wà. Ẹ̀yin náà wo nǹkan tó ṣẹlẹ̀ báyìí sìn, àìmọye nǹkan tó bóyá àìmọye rẹ́mi tó ti mú lọ báyìí rò ní báyìí sìn. Nǹkan tó ẹ wo oríṣiríṣi nǹkan tó bàjẹ́ nínú àdúgbò, everybody ń pariwo tó ẹ wo mọ́tò tó jóná. Ẹ ìjọba sọ fún ìjọba kán jọ nítorí Ọlọ́run, torí aráàlú làwa náà, àwa náà lè gbàdúrà kó bàjẹ́ nínú ìta wa, but ẹ jọ kán bá wa solution, kán bẹ́ẹ̀ pé irú àwọn kan báyìí kán má kó sílùú tí wọ́n wà ládùúgbò. Ẹ jọ nítorí Ọlọ́run, for our own safety, ẹ jọ̀ọ́ ẹ bá wa bá ìjọba sọ̀rọ̀.
Gas plant níbí báyìí tó ti ń ta gas. So mo lérò pé gas yẹn fẹ́ wá já gas fún wọn bí báyìí ni. So bó dẹ̀ ṣe ń bọ̀, ó ti dé ìyànà bí báyìí. Mo wá rò pé gas yẹn ó ń leak, ó ń jò lábẹ́. Ẹni yẹn gan, driver yẹn, bó ṣe ní kóun bọ́lẹ̀ kó wo n tó ń jò lábẹ́, ìgbà yẹn ó ti late fún. Bó ṣe mú òun gan fún ara ẹ̀ nìyẹn. Ẹsẹ̀kẹsẹ̀, ẹ mọ̀, mọ́tò yẹn ti gbóná, bóyá engine mọ́tò yẹn ló yẹ kí heat yẹn kó mú gas yẹn. Bó ṣe gbaná nìyẹn, àti mọ́tò, àti tank, àti everything ló scatter ni. Gbogbo mọ́tò tó park síbí báyìí, gbogbo ẹ̀ ló gbaná. So kò tí ì dé ibi tó ti fẹ́ wá já gas gan, ìyànà ló sì wà, gbogbo yẹn ti ṣẹlẹ̀. So ó jẹ́ nǹkan tó ṣe, tó bani lọ́kàn jẹ́, but àdúrà wa ni pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́ nílùú yìí. Ọlọ́run á dẹ̀ bá wa gbogbo àwọn nǹkan tí ó ti bàjẹ́, àwọn tó ní nǹkan tó bàjẹ́ yẹn, àdúrà wa ni pé k'Ọlọ́run kó pèsè tó tún ju bẹ́ẹ̀ yẹn lọ fún wọn, ká má rí irú ẹ̀ mọ́ ládùúgbò yìí.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ìjẹ́ tí ẹ rí gbọ́ pé bí àwọn kan pàdánù ẹ̀mí wọn àbí àwọn kan fara.
No, no, a rò pé èèyàn kan pàdánù ẹ̀mí. The only person tá a rò pé bóyá ó lè ṣèṣe, ó wà lọ́sítù báyìí ni driver tó wa mọ́tò yẹn. Ṣùgbọ́n àdúrà wa ni wípé Ọlọ́run á lọ́ra ẹ̀mí ẹ̀, kò sí nǹkan tó máa ṣe lágbára Ọlọ́run.
So getting here, I saw that the fire has destroyed so many things, and including the tank that brought in the gas. I heard it was a tanker that brought in the gas that was on fire. So it fell into the pitch there, and from there it exploded and affected even buildings outside this place. So for now, we can't say how many people that are injured, but by what I saw, I saw over 20 people injured that I saw myself, people that are really burnt. I saw two people really burnt, and some others were burnt on their legs, their backs, their faces are burnt. Actually, I think they were saying about 10 vehicles are burnt, but with what I'm seeing is more than 10 vehicles. With what I'm seeing right now, we have more than 10 vehicles burnt. So that is what I can say for now.
All right. Presently, we have casualties and then those that lost their properties and their market and the likes.
Yeah.
So what are the plan as the chairman of the ward to compensate these people, or what are the things you want to look into?
I said I am the councillor, I am not the chairman, so I am not in position to answer that question.
I just mean being the chair, the councillor. So
Yes, yes, I spoke with the NEMA boss, and he told me they are taking the number. They've taken the numbers of cars that got burnt and those that are really affected, that they are in charge, and those people will be compensated. He told me that.
So, as the councillor, is there any plan when it comes to insurance on ground?
Yes, it is what we have been working on in the legislative arm We have invited the petrol stations around and the gas stations around to come and tender their insurance papers and other things to show that where they really have their stations, they are supposed to be there. So that is still on the table that we're still working on.
Orúkọ mi ni Abiodun Samuel Akínọlá. Èmi ni adarí àwọn councillor ní Ìfàkọ̀ìjayé.
Kí ni nǹkan tẹ́ lè sọ nípa situation of things níbí báyìí?
Well, nǹkan tí a rí níbí jẹ́ ohun tó bà nínú jẹ́ púpọ̀ púpọ̀, tó jẹ́ pé mo fẹ́ omi yọ lójú wa, nítorí pé gbogbo ohun tí àwọn ẹni yìí fi ń ṣe ọrọ̀ ajé ló ti jóná. Ṣùgbọ́n a ti ń wo gbogbo kíní la ti ń wò láti òkèèrè wípé kíní lè ṣẹlẹ̀. Àwọn tó ní filling station bí báyìí, a ti pè wọ́n wípé kí wọ́n fún wa ní certificate insurance wọn tó fi insure, that is comprehensive insurance, so that tí nǹkan bá ṣẹlẹ̀, a lè wá pé wọ́n ní àwọn tí ibi tán lè lọ padà sí láti lè wo pé báwo la ṣe fẹ́ ràn wọ́n lọ́wọ́, àti àwọn tó bà nǹkan wọn jẹ́ àtàwọn tí nǹkan náà bàjẹ́. Ṣùgbọ́n lé a tún ti ń wo ọ̀nà wípé ó ní ibi tí ẹ kàn kọ́ ilé panápaná sí nínú Ìfàkọ̀ìjayé, tí a dẹ̀ ti ń wo bí àwọn èèyàn tó lọ tó encroach lé lórí, a ti ń wo bí a ṣe fẹ́ gbà padà lọ́wọ́ wọn, tí a dẹ̀ ti ń ṣiṣẹ́ gidi lé lórí, so that iléeṣẹ́ àwọn panápaná á lè wà ńbẹ̀. Tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, wọ́n lè tètè máa débẹ̀ láti tètè máa paná yẹn.
Pẹ̀lú àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ní èní, àwọn wo ló fara pa? Àwọn wo ló ti?
Àwọn tí ó farapa lórí ìṣẹ̀lẹ̀ yìí, mi ní kúrọ́ fún yín, á fẹ́ tó bí 20, á fẹ́ tó bí 20, á fẹ́ tó bí 20 jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n a sì fẹ́ lọ sí ilé ìwòsàn láti lọ wò wọ́n. Ilé ìwòsàn bíi mẹ́ta ni wọ́n náà pín wọn sí, ṣùgbọ́n a fẹ́ lọ wọ́n ilé ìwòsàn yẹn láti lè mọ̀ pé iye báyìí náà jẹ́. And àwọn tí ó jẹ́ aláṣẹ LEMA náà, wọ́n ti bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. So a dẹ̀ sọ fún wọn pé kán má worry, kán jẹ́ ká jọ dé àwọn ilé ìwòsàn yẹn láti lè certain pé iye báyìí ni gbogbo wọn jẹ́.
Orúkọ mi ni Mr. Lukman Salami. Mo ti ń sọ pé tí n bá kọ́ ilé sí ibi tí ilé epo pàápàá wà, màá sọ fún ilé epo yẹn pé kó wá ra ilé mi láti ilẹ̀. Mi ní lọ́kàn wípé mo lè jẹ́ kéèyàn kan kó kọ́lé epo sẹ́gbẹ̀ẹ́ ilé mi, talk less of gas. Kò ní àtúnṣe kankan. Tí iná bá ti ṣẹlẹ̀, kò ní àtúnṣe. Ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ báyìí sí. Ọ̀pọ̀ ló jẹ́ pé tí wọ́n ti bàjẹ́ lénìí, tí wọn ò ní àtúnṣe kankan, tí ò sí, wọn ò ní hope wípé àwọn tẹ̀ tún lè dìde, torí pé kì í ṣe gbogbo àwọn tí kinní yìí ṣẹlẹ̀ sí òun ni wọ́n máa dìde fún. Àwọn tí wọ́n bá rí tó ṣe sànsàn, òun náà máa dìde fún. A fẹ́ kíjọba orílẹ̀-èdè kó pa láṣẹ kó mọ ojú ibi tí wọ́n ti máa máa ta gáàsì. Kì í ṣe nǹkan tó yẹ kán gbé sí tòsí ilé. Ó yẹ kán wá ibì kan tó wá jẹ́nu site ni. Tó bá jẹ́nu site ni, anybody tó bá máa ra gáàsì á lọ bẹ̀, á lọ rà á, dẹ̀ gbé wálé. Ṣọ́ọ̀bù, iyàrá gan wọ́n fi ń ṣe gas plant nsìn, tó dẹ̀ jẹ́ pé ó ń ṣe àkóbá fún orílẹ̀-èdè pátápátá. Kò jẹ́ kò. In fact, ìgbà tí mo dé ibà ilé ni inú mi bàjẹ́, torí lára àwọn mọ́tò tó jóná yẹn, mọ́tò mẹ́rin ni mọ́tò tó wà lọ tó jẹ́ nkíà mi ló wà tó jóná síbẹ̀ yẹn. Ibi tí mo ti gbọ́ ìró kinní yẹn sí ibi báyìí, kéèyàn wà lákùtè ká dẹ̀ gbọ́ sound pé kinní blow, ibẹ̀ mo ti ń bọ̀ wá sí báyìí nísìn. Gba máa débi, mo rí pé gbogbo mọ́tò ti jóná. Èmi mọ nǹkan tá a máa ṣe sí o. Kíjọba orílẹ̀-èdè kán ṣàgbà wá, kán má jẹ́ kí gáàsì kó pa gbogbo èèyàn run. Ti petrol la ṣe ń rí ọ̀pọ̀ ọgbà ní táǹkà ń dànù bí tó yẹ pé gbogbo a máa ń sá kíjokíjo ni. Ti gáàsì ló tún ṣẹlẹ̀ báyìí o. Ńbo la fẹ́ lọ? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa bẹ̀ ìjọba orílẹ̀-èdè yìí kán jọ, kán ṣàánú wa, kán má yẹ kí gáàsì, ibi tí wọ́n bá ti ń ta gáàsì kéréje kéréje, kán bẹ̀rẹ̀ sí kó wọn. Ẹni tó bá máa lo gáàsì kó lọ sí gas plant tí ò súnmọ́ ilé, tí ò súnmọ́ àdúgbò kankan, kó lọ ra gáàsì ẹ̀ ń bẹ̀. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ṣé ìjẹ́ tiẹ̀ ní insurance plan fún àwọn mọ́tò tó wà ní ìfẹ́?
Àwọn mọ́tò tó wà ní kí èmi kọ́ ni mo ní gbogbo ẹ̀, but àwọn tó ní wọ́n ní insurance. Mo gbé wá fún panel beater kó bá mi tún ṣe ni. Panel beater yẹn ló lè dáhùn ẹ̀ bóyá ó insure workshop ẹ̀ bá kò insure ẹ̀, but kì í ṣe tèmi.
I'm Reverend Joshua Adegbola.
Báwo lẹ̀yin ṣe jẹ́?
I'm the chairman of the CDC, Baale Akin CDC. I'm the community leader, Ajuwon towards Baale Onori. Gbogbo ìgbà náà ló máa ń ṣẹlẹ̀.
Àwọn ọkọ̀ yìí ò lágbára, òkè yìí ti ga jù. A fẹ́ kí wọ́n bá wa rẹ̀ nílẹ̀ so that àwọn ọkọ̀ á lè máa lọ. Gbogbo ìgbà nìkan báyìí ń ṣẹlẹ̀, kò dẹ̀ sí bí ó ṣe ní ṣẹlẹ̀ tọ́nà yìí bá wà báyìí, ọ̀nà ò dára. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti affect nísìn. A ní CDA, a ní CDC, eh? So it's the fourth realm of administration. So àkójọpọ̀ aráàlú àti àwọn tó ní landlord àti àwọn tó yálégbé là ń pè ní community, gbogbo èèyàn àdúgbò ni. So I'm the chairman of the community. So wàhálà tí ń bẹ náà ni pé a ò lọ́nà, kò sígbà tí kábàáyọ̀ ò ní máa ṣẹlẹ̀. So à ń bẹ ìjọba kí wọ́n torí tọlọ́run, kí wọ́n bá a sọ pàtàkì jùlọ àti gòkè yìí. Gbogbo ìgbà ni ó máa ń mú ẹ̀mí lọ níbi tá a wà yìí. Ìdí tí a ní ká ń bẹ̀bẹ̀ pé kí wọ́n bá wa ṣe.